Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo ẹ̀ bọ̀ wọ́n ní ìgbà tí wọ́n wá bá bàbá ríṣẹ́, máa yẹn ríṣẹ́, máa yẹn ò kì í ṣe bàbá, wọ́n sì young. Tó bá wọn ríṣẹ́, iṣẹ́ tí wọ́n bá wọn rí ṣe pé iṣẹ́ Amẹ́ríkà yìí ó lágbára díẹ̀, torí mo sọ fún ọ pé ó rẹ̀ pé iṣẹ́ tó kọ́kọ́ bá wọn rí yẹn, ó rẹ̀ pé bóyá ó lè jẹ́ bóyá nínú winter, ó lè jẹ́ nínú weather winter yẹn. Ọmọ náà, Rosemary, how are you? Ó lè jẹ́ nínú weather winter tí òtútù mú jù. So iṣẹ́ ò kí ń rọrùn fún ẹni tí ó bá kọ́kọ́ wá sí Amẹ́ríkà nígbà àkọ́kọ́, kó jẹ́ pé gbà winter yẹn láti wá máa lọ máa ṣiṣẹ́. Alágbára máa ń fẹ́ dàbí ọ̀lẹ. So wọ́n ní bàbá ṣiṣẹ́, wọ́n nígbà tó yá, bàbá wá fall sick torí òtútù yẹn ó pọ̀. So wọ́n ní àwọn rò bí cold ni bàbá ṣáà sick ṣá. Wọ́n náà wá gbé bàbá lọ hospital. Ìgbà tí wọ́n gbọ́kàn wọn lọ hospital pé àkọ́ lọ rí dókítà, kọ́ lọ rí dókítà, nǹkan ọ̀kan igbá kan àwo kan ṣe mọ̀ kí dókítà wò wọ́n pé àwọn ṣẹ̀ṣẹ̀ dé ní bóyá gbogbo nǹkan tó ń pass through ní Naija, bla bla bla, nǹkan kan, stress ní bóyá stress iṣẹ́ wa ń bì. Wọ́n ṣàṣe gbogbo àyẹ̀wò lóríṣiríṣi fún arákùnrin. Níbẹ̀ ni àyẹ̀wò ẹ̀jẹ̀ tí wọ́n ṣe ti sọ wípé arákùnrin ní HIV. Ọ̀rọ̀ tó gbẹnu tán rèé fún ìyàwó láti gbọ́ pé ọkọ ohun tó ń dúró dè ó ní HIV. Ìyàwó níṣẹ́ lòun kọ́kọ́ dákú lọ rẹ́gbẹ́dẹ́, tóun ṣáà wò pé ee, ayé wo lòun wà, ṣé inú ayé yìí náà lòun ṣì wà? Arábìnrin lòun sunkún, òun jọra mọ́lẹ̀. Ó láwọn òyìnbó ṣáà ń bá ń sọ̀rọ̀ pé kóun calm down, madam, kóun calm down, pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí wọ́n lọ organize, káwọn nọ́ọ̀sì lọ organize láti jẹ́ pé wọ́n máa ṣe gba ẹ̀jẹ̀ tiẹ̀ náà láti mú lọ sí lab láti lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀. Ó lóun ṣáà ń sunkún, òun ti sáré pé àwọn ọmọ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀. Mo ní ṣọ́kọ yín ṣó rè àti bákan ṣó ṣe wọ́n ló kàn wá àwọn náà ni. Ah, Dèjì Akíntáyọ̀, wọ́n láwọn wá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Sisi Alágbo. Ó dẹ̀ wà lórí péèjì wa o, ó wà lórí péèjì wa, a wà lórí TikTok. Ẹ jẹ́ ká fi a wà lórí TikTok, ẹ lọ wò lórí péèjì mi, ó wà lórí péèjì wa. Ìbẹ̀rẹ̀ show yìí náà wà níbi advert, torí àwọn TikTok tá a bá ti ń pe nọ́mbà ó máa ń lágbára díẹ̀. Arábìnrin yìí ní òun wá dákú lọ rẹgbẹdẹ, lòun wá sáré pe àwọn ọmọ. Ó wá ń pe lágbájá, ló ń pe tẹ̀wọ̀n pé daddy yín, result táwọn lọ ṣe tí wọ́n gbẹ̀jẹ̀ táwọn lọ ṣe ní kinní kan o, àwọn dókítà wọ́n pe àwọn káwọn padà wá sí kinní kan, wọ́n ní daddy yín ti ní HIV. Ó lóun ṣáà sọ wípé rárá, ọkọ wọn ó lọ́kọ ṣàwọn náà ni. Ó lóun sunkún, ó lóun ṣàpẹ́ pé òun ò gbòòrò ẹ̀ ni. Ó lóun wá sọ pé rárá. Wọ́n ló wá sọ pé òkè kan tó ṣẹlẹ̀ pé wọ́n tún lè tú ẹ̀jẹ̀ yẹn gbà, wọ́n tún lọ ṣe àyẹ̀wò. Ó ní ìyá alájẹ kò má parọ́, ó ló tún padà jáde síta as positive. Bí ọkọ ṣe ní HIV nìyẹn. Wọ́n gba ẹ̀jẹ̀ ìyàwó, ìyàwó ò lè HIV, ṣùgbọ́n àwọn dókítà fi dáyàwó lójú pé àwọn ò tí ì lè fògùn ẹ̀gbárí fún wípé kò ní ní àbó sì máa ní, àwọn ò lè fọwọ́ ẹ̀gbárí fún, àwọn ò tí ì lè fọwọ́ sọ̀yà fún bẹ́ẹ̀ pé, but the only thing tó wà bẹ́ẹ̀ ni wípé àwọn tí wọ́n máa padà tún àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn ṣe, àwọn máa monitor ìyàwó yìí fún bí ọdún 2. Wọ́n ní pé torí ìgbà míì máa ń wà, àìsàn kòkòrò kògbóògùn yìí kò kí ń tètè jáde nínú ara ẹlòmíì, wípé ìgbà míì máa ń wà gan, ó lè ti wà ńbẹ̀ níbi oṣù 6 kó dédé pé onítọ̀hún mọ̀ wípé òun ní àrùn kògbóògùn.
Níbi tí arábìnrin yìí tó ní ìbànújẹ́ ti gborí ọkàn, ó láyà ń wá ń já. A ò tí mọ̀ bóyá arábìnrin yìí máa ní àbí òní ní, toró ni wọ́n máa ṣe àyẹ̀wò fún ni pé èyí táwọn ṣe yìí kò mí pé bóyá kò tí ì kó, nítorí wípé wọn ò lo ọ̀rá àdáàbòbò nígbà tí wọ́n ti ń bára wọn ní àjọṣepọ̀. Ẹni yẹn sì ti dé sí orílẹ̀-èdè Amẹ́ríkà kó tó di pọ́rọ̀ àìsàn wọn, kì í ṣe pé bí ọ̀rọ̀ bí oṣù 3 tó ti dé, tí wọ́n ti ń jọ wọlé, tí wọ́n ti jọ ń jáde, tó jẹ́ wípé mo imagine irú eré tó máa bára wọn ṣe ní alẹ́ ọjọ́ tó wọlé, tó wọ sí Amẹ́ríkà, torí ìyá máa call out ń biṣẹ́ ni. Obìnrin, mo jẹ́rìí àwọn gender mi, ó máa call out ń biṣẹ́ ní òsàré bọ́ sórí bedroom, ní ó lọ rè wẹ̀, á ti lo lọ́fíńdà olóòrùn dúdú, wọ́n á ti tẹ́ bedsheet tí ìyá ti máa já finkinfinkin, tí á ti máa inú ilé ti máa tọ́ sọ́sọ́, tí wọ́n á fi air freshener, wọ́n ti fi air freshener sí pé alẹ́ òní á yàtọ̀, tìdájú òní ṣe é kó. Ní tí wọ́n ti wá ń ṣe láti bí oṣù 3, láti bí oṣù 3 kó tó di pé bàbá sick, kò wá yé mi. Ṣe bẹ́ẹ̀ kò tí ì yé wa báyìí. Mọ́mísì pẹ̀sìdó, mo ń rí yín. Èmi wá ronú ọkàn mi wípé nǹkan yìí ò lè ṣẹlẹ̀ adéadé ká má fi tó àwọn èèyàn wa létí. Bírú ẹ̀ bá ṣẹlẹ̀, kí lẹ rò bó yẹ ká máa ṣe? Òun la ṣe mú ọ̀rọ̀ ẹ̀ wá. Ẹnìkan sìn àmọ́ bóyá kínní ó máa ran ìdílé yẹn, because àyẹ̀wò ẹ̀jẹ̀ ìgbà tó ń padà ṣe second one fún ọkọ tí wọ́n fi confirm ẹ̀, tí wọ́n gbé tìyàwó lọ lab, wọ́n ní negative ni, ọkọ sì sọ positive, but àwọn dókítà sọ pé wọn ò tí ì lè fọwọ́ ẹ̀ sọ̀yà pé kò ní í ní, wípé torí tẹ̀lé pé kì í ṣe pé immediately náà pé wá ti báyọ̀ sùn báyìí ló máa show HIV, ló máa show positive, ó ti show negative, ó ti ń show minus, ó ti ń show subtraction, ó ti ń show multiplication, pé kì í ṣègbà yẹn pé wọ́n máa wo arábìnrin yẹn. Mo wá ní ó yẹ ká fi tóra wa létí, ká fi jẹ́ kó fi jẹ́ bí ẹ̀kọ́, pàápàá jùlọ bóyá ọkùnrin ní ẹ́ tó wà nílùú òyìnbó, tó jẹ́ pé gbogbo eré tó ń sá ó ní wípé bó ṣe máa mú ìyàwó ẹ̀ wọlé, tàbí òwúlẹ̀ jẹ́ jẹ́ńdà mi báyìí tarábìnrin yìí tó ní gbogbo àlá òun, gbogbo èròǹgbà ọkàn òun, gbogbo wàhálà tó ń ṣe látìgbà tóun ti wà nílùú yìí, òun jìyà lórí àwọn ọmọ pé káwọn ọmọ káyé wọn lè nítumọ̀, kí lè wọlé, kọ́kàn lè balẹ̀, kọ́kàn òun náà lè wọlé. Ó lóun wá ń jìyà yìí, ó ṣe wàhálà yìí. Ó ní ní ìsìn ọkọ wa ní HIV. Èmi ò fẹ́ nígbàgbọ́ pé máa yẹn ò mọ̀ pé òun lè HIV tẹ́lẹ̀. Ó ṣeé ṣe kó dẹ̀ ó ní ó ṣe ń wo òun. Èmi wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní ṣé arákùnrin yìí ò ní oògùn tó ń lò? Tẹ́ ẹ fi lè máa rò pé àgbà tó ti dé ó ń lo oògùn. Ó ní kẹ̀dẹ̀ wo kí oògùn, àbí báwo lẹ ṣe wá lẹ sùn tẹ́ ẹ kàn ọrùn báyẹn? Arábìnrin yẹn sọ wípé kì í ṣe pé wọn ò kí ń lo ọkọ wọn ò kí ń lo oògùn, pé gbogbo àwọn oògùn tó ń lò yẹn ó wà nínú bag. Ẹ mọ ọ̀nà àwọn bíi sachet by bíi ziploc tí a máa fi ẹ tìmọ̀ tó máa fi ṣoògùn sí ní Nàìjíríà. Mọ́mí Adéníkè ló mọ̀. Ẹ mọ àwọn kéékèèké sachet kéékèèké yẹn, ziploc yẹn tá a máa fi ń kéékèèké tó máa fi ń ṣoògùn sí Nàìjíríà yẹn. Wọ́n nínú ẹ̀ ní oògùn tó kó wá, àwọn oògùn tó ń lò pé ah, ó tiẹ̀ ti rẹun ara, ah, kíní kan ní code ẹ, ara ń rò pé ó ń pé, but kò ever sọ fún òun wípé ọ̀rọ̀ HIV òun ti ẹ̀rù débẹ̀ rí. So ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, bóyá ọkùnrin ni ẹ́ tó fẹ́ lọ plan láti mú ìyàwó ẹ̀ wọlé, tó ti wá ń plan wípé ah, alẹ́ yìí alẹ́ rẹ bẹ́ńtẹ́ ni, Alẹ́ yìí, alẹ́ wà fẹ́ kú lálẹ́ ni. Alẹ́ yìí pé wàá gbà pọ́kùnrin dàda. Alẹ́ yìí bóyá òun la máa pààrọ̀ bẹ́ẹ̀dì gan tí máa fojú ẹ̀ rí. Alẹ́ yìí máa tẹ kanlẹ̀ báyìí gbọ̀ngbọ̀ngbọ̀n ni tó mọ pariwo tó mọ pé "Ah, ah." Alẹ́ yìí gbogbo ringing tone ayérayé ni mo máa fún ẹ, ọkọ mi. Ǹjẹ́ orí ẹ̀kọ́ kan dìmú lára tó ṣẹlẹ̀ sárábìnrin? Èmi wá ń béèrè pé, okay, the injection is once in a month. Ẹ Nàìjà, ṣé Nàìjà ṣé wọ́n fún wọn ní injection báyìí ní Nàìjà ni? Ó lè kógùn ló ń lò, ó lè ti bóyá ńgbà tó ń bọ̀ ló kógùn dání. Sorry, once in 3 months. Ní ìsìn báyìí, ẹ̀rù ń ba obìnrin yẹn torí pé láti bíi 3 months báyìí, 3 months plus tí màá yẹn ti dé, wọn ò protect kankan o, wọ́n yá lù ú ni. Òràṣọ́ kan wá lè dé kíyàwó wá sọ wípé, "Ah, ẹ̀yà àgbà yá lo rọ́bà o, ẹ̀yà lo rọ́bà o." Ẹjọ́, kí lọ́nà àbáyọ? Àbí ìyàwó tá a ti ń retí pa fẹ́ mú wọlé, tó bá wá dé sílùú òyìnbó tán, kí lẹ fi pé ṣé a máa sọ pé, "Ah, wo lálẹ́ yìí àti lè ṣe nǹkan kan, ṣé wọn kò ṣẹ̀dé sí Amẹ́ríkà ni?" Peace ọlá. Ok, wọ́n lè máa mail injection sí tí ìyàwó yóò dẹ̀ ní mọ̀. Tọ́rọ̀ bá wá rí báyìí, advice wo lẹ fẹ́ farábìnrin? Ẹ tó wá lè pè wọlé, ẹjọ́ ẹ pè wọlé, ẹ jẹ́ ká jọ fi kẹ́kọ̀ọ́, because èmi mọ̀ pé tó bá kó bá ṣẹlẹ̀ sáwọn ọkọ wa, ọpẹ́pọ́kùnrin ni ló gbéyàwó ẹ̀ wọlé, tí eléyìí nǹkan tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀ yìí, tíyàwó HIV wọlé, ah, mi ò fẹ́ gbàgbé pé bí àwọn opposite gender wa, wọ́n máa gbà pé kó sì dúró nínú ilé yẹn. Èyí tí a bá fẹ́ advice wa, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ẹ lọ sórí Google, ẹ béèrè phone number Ìyálájé courtroom, ó máa gbé wá. Torí àwọn tó wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ mọ nọ́mbà mi. Yeah, talking from someone experience, ṣó ti ṣẹlẹ̀ rí ni? So wọ́n máa mail ẹ̀ sí, ó máa báyé partner ẹ̀ jẹ́ nìyẹn, because kí ló wà ń bẹ̀? Kí ló nǹkan bá yẹn ṣẹlẹ̀, kọ́kọ́ má lè lahùn fún ìyàwó òun pé òun ní. So wọ́n máa ń mọ̀. Hello ma.
Hello.
Ẹ láǹtí mi, ṣe wà?
Mo wà pa ṣe fífi, I'm in a mall, but mo ń dúró de àwọn ọmọ mi kan wá gbé mi, so let me just come in very brief.
Okay ma.
Ó possible kí woman yẹn má ní, ó dẹ̀ possible kò ní, but like the doctor said, they will wait for some time to test her. Tó bá ti tó bí èyí ẹ̀ kan ti test ẹ̀, tí ò bá ti ní, kò ní nìyẹn. I'm talking from bitter experience of a sister of mine, my own blood sister in America here.
Jesus.
Here, here. When you come, you will see her. When you come, shebi you are coming.
Yes.
You will see her.
I'm coming to California.
Yes, sure. So, blood sister mi ni ó wà ní Texas. Ọkọ ẹ̀ ní kò sọ fóun náà right from Nigeria. Àwọn tiẹ̀ jọ wọlé sí Amẹ́ríkà yìí ni. That is how some men can be so wicked. So wicked. The so-called man you will see him. Eventually, ṣá, ìyàwó ò ní, ọkọ ò ní. I will be very brief on here. When we see, I will tell you better. But ìyàwó ò ní. Àwọn ti make even after tó ní ìyàwó ṣì ń gbà fún ló gbọ́dọ̀ wọ condom. And this man will still be saying pé ó ń complain pé òun ò ní wọ condom. Ìyàwó á sọ pé for what reason ló ní wọ condom?
Ṣé ní pé àkóbá ni ni?
Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí, yes, àwọn ọmọ bẹ̀rẹ̀ sí ní bá bàbá wọn jà pé ìyá alájẹ mi lè sọ̀rọ̀ dáadáa torí ta ni mo wà ṣe fẹ́ pa mọ́mì mi ni àbí mọ́mì mi ràn yín níṣẹ́ tó possible kó má ní mà tí ò bá dẹ̀ ti ní mo bá woman yẹn yọ. That puts an end, kò put end to the marriage o, because the man can live as much as he can. As I'm telling you, wọ́n send VI ní Nàìjíríà every 3 3 months.
Ṣé wọ́n ṣì ń bára wọn sùn gẹ́gẹ́ bí tọkọ àtìyàwó nulẹ̀?
Kódà àwọn jọ ra lé pọ̀ l'Amẹ́ríkà.
Ah.
Tí wọ́n ṣe lé kan, I think this is their third house l'Amẹ́ríkà.
Wọ́n dẹ̀ jọ ń gbé pọ̀.
Bẹ́ẹ̀ ni, immigration náà ti ń ṣiṣẹ́ ń sìn l'Amẹ́ríkà. A máa sọ̀rọ̀ lẹ́yìn ètò ìgbọ́rọ̀ ọmọ yìí.
Ẹ máa Nídù ẹ máa lọ nídù ṣe tí bàbá yẹn bá lọ ní kànú, bá lọ fi nídù gun tiẹ̀ tánu.
Oh.
Ah.
So the woman is very very careful with him. Ó máa máa pariwo, ó máa máa jà. Ìyẹn máa sọ fún pé ṣé mo rán iṣẹ́ ni? Ṣùgbọ́n orí mi lọ́mọdé kó tó wá fẹ́ mi. Ó dẹ̀ fọ́lá ọjọ́ orí òfin, ó tún fi hàn mí jẹ mí, ò tún bínú torí òun lè pa ọmọ òun sílẹ̀.
Ah.
Ọmọ ẹ̀kan medical doctor, ọ̀kan first one ó wà níbi tí mo ti máa ń sọ̀rọ̀ yìí tẹ́ ẹ mọ̀. And the other girl yẹn ò tí máa rí the last one. A sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Kódà, God bless you, ma. Èyí tí a bá fẹ́ pè wọlé lè pè wọlé. Olókoṣẹ́ Abigail àìná. Ẹ Azeez Baba, kí lẹ̀ ń sọ ní as long as the man takes his pills, the woman can't cash it. Ah, ẹ má bínú o. Ẹ̀yin gender mi, ṣe lè risk ẹ̀? Ṣé ọkùnrin lè risk ẹ̀ fóbìnrin? Mo béèrè question ni o. Tó bá ṣẹlẹ̀ sẹ́yìn ọkùnrin, wọ́n á ní as long as the man is taking his pills, the woman will not cash it o. The woman cannot cash it o. Tó bá wá ṣẹlẹ̀ tó jẹ́ pé other way round ni, ṣé àwọn ọkùnrin máa ń gba obìnrin yẹn, wọ́n máa gbà kó wà nílé wọn? That is the question. Let's talk about it. Ẹ jẹ́ ká fi phone number sílẹ̀, èyí tí ká tẹ nọ́mbà. Ẹ jẹ́ ká jọ sọ o, ká kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Hello.
Hello, ìyá ṣe kalẹ́ o.
Sáàbò oníṣẹ́ wà, Mr. K.
Adúpẹ́ lọ́wọ́ lọ́ba. Yes, ma, yìí tẹ́tí gálẹ̀ tó ga o, ọgbẹ̀rún tá o.
Ẹ àbúrò làwọn ṣe máa ṣe báyìí. Ṣé púpọ̀ wá táwọn nídìí àtúrà yà gbọ́dọ̀ wà very careful. Ẹ̀rù bà mí gbà tí mo gbọ́ mọ́ àwọn èèyàn mi ò fi kẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o. Ibi tí yẹn sọ yìí, ó lè ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ mi kẹ́ni 1985.
Ó ti ń ṣẹlẹ̀ tipẹ́.
Nígbà máa ní tí ó ti ṣẹlẹ̀ tipẹ́ yẹ eléyìí kò tí ẹ̀ àwọn méjèèjì Nàìjíríà náà jọ wà. Tọkọ ó sì fẹ́ fẹ́ra wọn ni. Tọkọ tẹ̀ tí wọ́n ti lọ mọ wọ́n ti wọ́n ti yọjú sílé. Ṣùgbọ́n pàtó wá dé ẹ̀kọ́ náà ní OSN usage nìbàdàn, ìyẹn ọ̀rẹ́ mi yẹn. Bẹ̀tẹ̀ ìyàwó ẹ̀ yẹn, òun student ni. Wọ́n á rí pé ó ní káwọn lọ ṣe test, káwọn ṣe yẹ blood bóyá blood àwọn bí ẹ̀jẹ̀ àwọn ṣe bára wọn mu. Tẹ̀kọ́ tó wá fẹ́ fẹ́ tó yà wá fẹ́ fẹ́ ọkọ tó fún fẹ́ fẹ́ àwọn wọn fẹ́ wíwá blood wọn bára wọn mu. Ká lọ fún hospital fún ní usage yẹn. Gbàtà wá débẹ̀ láti wá pé ìyàwó ti ní HIV.
Ah, ah.
Mo sọ fún yín pé ọ̀pọ̀ àláìsàn láìsí ọ̀rẹ́ mi gangan ni ọgbẹ́ ìgbẹ́ fún yàrá ìgbẹ́ ìpè náà nísìn. Ojú ẹsẹ̀ kò sí wọ́n ṣe ṣe délé báyìí, ọ̀rẹ́ yìí ti pa, ó ti kó ọlọ́run ṣe àwọn tẹ̀ kò tí fẹ́ ra àwọn tẹ̀tẹ̀.
Ṣọ́tán.
Tó máa fẹ́ fi ìyọ̀pá. Ó fi ilẹ̀ ni o. Wàláì, ó fi ọkọ yẹn lẹ̀ ni. Bàbá yẹn ti sílẹ̀ pé kó máa bá tiẹ̀ lọ ni. Ìyàwó dájú dájọ́ sí ọdún tó ti gbọ́ lọ mọ̀ nígbà tó máa wọlé wọn, ó fi ilẹ̀ kó máa bá tiẹ̀ lọ, kó lọ wọlé àwọn tòun lọ. Nítorí wọn ti rí wà yẹn nísìnyí, ó ṣẹlẹ̀ náà nígbà náà nígbà tí wà ní Dublin, wọ́n á kún bẹ́ẹ̀ sẹ́yìn kan náà bẹ́ẹ̀.
Àdùnní wà.
Ó sì gbéyàwó bí ṣé àwọn ọkùnrin, àwọn ẹgbẹ́ dàgbé nǹkan fúnra wọn báyìí, wọn lójú àánú wọn nígbà ẹ̀mọ́jẹ̀ níta níta tó bá yẹ pé ọba yẹ kó bí ìnáwó ló gbé wá bẹ́ẹ̀ yẹn ni wọn láàbò ní sunmí yẹn o. Kọ́ má fi dẹ̀ pé ẹnìkan ti ṣe ó sọ sí kọ́ má fi kó má fi ṣe kán dé wọ́n lè lọ wáyà kan fún ọmọ ẹ̀ náà kó máa gbé bẹ́ẹ̀. Torí pé tó bá dilẹ̀ tán nísìnyí, ẹ mọ nǹkan tó wà ní ọkàn máa yẹn ìgbà fún yàtọ̀ àtọ̀ yìí. Ẹ mọ tó wà lọ́kàn yìí, tó wà lọ́kàn ọkùnrin yìí ó burú. Ọkọ àti lè ń gbé ọkùnrin yìí. So ìwé ìtọ́sọ yẹn, Ọlọ́run náà pa àwọn yẹn sí i. Torí pé níbi kálukú tí wọ́n máa ń yìí yẹ.
1 out of 100 ní ìtàwọn sọ yìí, 1 out of 100 ní.
Wàláì, wàláì, risk burúkú ni.
Risk ayé.
Ìyá yẹn máa ní. Ìyá tá à ń sọ yìí máa ní, kí tá à ń sọ yìí ó lè máa ní. Ṣùgbọ́n bí òṣìṣẹ́ wa yẹn kán jìnnà sí. Kán ti sọ fún yẹn pé gbogbo bí àyẹ̀ ó ṣe ní ìṣe tí ó ṣe ní tájú wàhálà papọ̀. Torí pé òun náà yóò wọ ọmọ ẹ̀yàn fúnra ni.
Tí wọ́n jọ máa lo oògùn pọ̀ pé àwọn kújọ ti ní ní báyìí.
Ẹni jẹ́ ṣé wọn pé níṣẹ́ àwọn obìnrin jẹ̀ yìí tá a ṣe ọ̀gá tí wọ́n gbọ́ táwọn ọkùnrin ní Ọlọ́run fi àṣírí sára ọkùnrin tó pọ̀. Lọ́pọ̀ tó obìnrin, Ọlọ́run ló ní obìnrin ní pé gbogbo ara wa dá ó wà sensitive ni. Èyí kì í sọ tó ọ̀bẹ fún yín. Kò kọ́ mọ́ wulẹ̀ tí wọ́n tó bá ìmọ̀ pọ́blẹ́mù ló yà. Ọlọ́run ti ṣe ọkọ tí wọ́n fi bímọ fúnra wọn kó wà lọ́wọ́ kan lọ gbá yàrá kan kan rẹ̀ tì fún kọ́ máa dúbẹ̀. Torí pé ó mọ̀ pé.
Ní ẹ̀ tí wà lára ẹ̀ kó tó kú wá sí kó tó wá sí Amẹ́ríkà tó wá yẹn.
Nǹkan tèmi náà mo rò bẹ́ẹ̀ náà.
Iná ló kó dákẹ́ ní òjò kó gbìn ní òjò kó gbìn. Táìpọ̀ ọkùnrin tí wọ́n pẹ́ tí ó mọ̀ ní ìjọba ọkọ̀ pariwo lórí bẹ́ẹ̀ni pé ọlọ́run má jẹ ẹ̀gbìn tó káàkiri ọjọ́ kó ti gbọ́jọ́ kó rẹ̀ ni. Ó kọ́ wọn kó wọn lù kó ní kó ní kó ní kó ní kó ní kó ní sílẹ̀ gbọ́ngàn sí ni. Tó tẹ́lẹ̀ kan ní kí n kọ́ tí bó ti sì nìyẹn kí yá yẹn kó dìnnà sí kó lè wà ní kí nǹkan jẹ kó dìnnà sí náà. Tó pé yóò lè fi tọ́jú ara, yóò lè fi tọ́jú ara, ó lè mọ́ lẹ́nu kó fi kún ẹ̀gbẹ́ kó tó kó tó kó yẹn kó fi sí lára. Tó ẹlẹ́yà kó kọ́ ọkọ̀ bá kó ti tiẹ̀ nìyẹn. Tòótọ́ lè ṣe ní ti yẹn tí yàrá fẹ́ tó bá fẹ́ ní gbogbo nǹkan ara rẹ̀, ó jẹ́ ká jìnnà sí ara wọn ni. Kò sí ìyàrá tó wà bẹ́ẹ̀. Tẹ̀lé wọ́n tó lè bá ẹ dúró tó wọ́n tó lè fi obìnrin sí ìtọ́jú bẹ́ẹ̀ tó ọ̀gùn tó bẹ́ẹ̀ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Tòótọ́ ní kí bá ń kọ́ tí bó ti náà nìyẹn.
Then kí advice wo lẹ wá fẹ́ fáwọn tó wà ń lo òyìnbó tó máa ń rí, tó máa ń mú yàwó wá, tó máa ń mọ́kọ wá, tó kàn máa sọ pé "Ah, alẹ́ òní o, ṣé ká tó ṣe kẹ́kọ̀ọ́ tó ṣáàtì àbíbò láti wọ́n sí báyìí wọ́n lọ.
Ẹ wò ó, báyìí sí náà ní pé kò sí nǹkan tẹ́ ẹ pé ní kì í ojú ti là ní sí. Ẹgbẹ́ ìtumọ̀ pé kò sí nǹkan tó tọ́jú àwọn ọmọ tó wá tí wọ́n bá ti ń mú yàwó bọ̀, ó ti gba ilé ọ̀fẹ́ náà ṣe níbà lẹ́sàn án ti ní ìlú ìbò ní London bíbà ọ̀fẹ́ náà ṣe fún wọn bẹ̀. Ìjọba ní pé wá òkè fún àìjọ àti kò ní wọ́n ṣe mọ́tí flying láti mọ̀ pẹ̀lú níjà àti ọkọ̀ 5 3 years wá wọlé ọ̀pọ̀ wọlé. Ọlọ́run jẹ́ wọlé tọ́wọ́ ẹ̀ sí mo fowó gbé wọlé tán wàá wá sọ fún mi pé wà mo ní oníkan làbí lọ́wọ́ ni. Ẹ wá ní múyàn wọlé kó méjì mú lọ bí oṣù sáà sì yàn ìjẹun wọn mo ní.
Kí wọ́n tó mọ̀ kó tó di pé wọ́n ń ṣe skin to skin, kọ́ lọ ṣe test fẹ́ni tó bá mú wọlé.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, jẹ́ kí n tó tọ̀ bẹ̀ fún yín. Kò sẹ́ni tí ó sọ fún nǹkan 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 ìgbìyànjú ọ̀sẹ̀ ní àwọn ọmọ ní sí. Ó ti wà tipẹ́tipẹ́. 2006 4 2004 tó wọ Dublin. Bí àwọn ìyàwó family sọ pé wọ́n ní ìyàwó tí mo fẹ́ gbé wọlé tó fẹ́ wọlé wá bá mi ní 2005 tó wọlé ní, ṣùgbọ́n mi ìyẹn tí mo wọlé ló máa wọlé ìjọsìn yìí àná. Wọ́n ti lọ wá díẹ̀ wò wọ́n ní ká máa lọ sọ́sítù báyìí. Ọdún láti lọ yẹra wò nígbà tó jẹ́ wọn tó kó sí agbára rẹ̀ àlhamdulilayi wọ́n tó bẹ̀rẹ̀ bí sí láì padà nìyẹn. Ẹ̀kọ́ sì kò pẹ́ rárá tó máa tó máa fún yín tó máa fún yín rìsọ́ọ̀tì yẹn. Ẹ̀wọ̀n ìyá tí wọ́n bí tó wà bí tó bá wà. So kí á
Mo fẹ́ ṣe rí Uncle K, kíní kan ní sà. So tọkọ bá tí ọkọ bá ti irú èmi báyìí, ọkọ mi wà Nàìjíríà, ṣé tọ́lọ̀ bá ṣe tó bá ti gbórí wọlé báyìí lálẹ́ ọjọ́ yẹn, àní ṣe nǹkan kan àbí?
Bẹ́ẹ̀ni o, wà láti láti kódà ló láti fẹ́ fẹ́ àwọn tí àwọn.
Ẹ ṣé jàre. Ẹ ṣé jàre.
Ewu tí a kò tí wọ́n pẹ̀lú kọ́tù mi pé jẹ́ kí n jẹ́ kó mi ìyá mi béèrè o. Kí káwọn èjìká lọ yẹn jọra wò náà pé wọ́n ṣe kí ní.
Màá wọ pátá mẹ́fà ní sàbọ̀, Uncle K, màá wọ pàǹtì mẹ́fà ni, màá wọ jeans sí. Torí ọkùnrin mi tó máa ranjú kankan kan tó bá di pé wọ́n mọ̀ wá fẹ́ẹ̀ fa ṣòkòtò jà, wọ́n lè já pátá.
Àwọn bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ ìlú ọkùnrin rẹ̀ yóò ìlú ìyá rẹ̀ gbé ìṣe kò sí ẹni tó tún pé tó wà lára wọn kò tó pé tó wà lára wọn.
Kò ní fẹ́ sọ.
Burúkú àwọn dídà ní jẹ́ wọ́n ti tàn yín. Torí pé wọ́n ti ṣe ìjọba tí kí alẹ́ dáadáa ṣe ní test náà tí wọ́n lọ sí lóní bí wọ́n lọ sí bíbá sí yóò lọ sí ìtọ́jú tí emergency àwọn wá fún test yìí. So kò ní kò rojú ayé tí wọ́n bá tí wọ́n bá ti dé báyìí tí wọ́n pàtí yóò fi
Fún mi Olúsọjí, ẹ̀yin ìtàn, ẹ ṣọ́ra yín.
Wọ́n ti pàtí wọ́n ti welcome party fún tí ìbá máa mọ́ ilé ó ti mọ́ bá ilé ó ti mọ́ ká dùgbò àti kò sí náà àdìgẹ́ ìgbọ́dọ̀ lọ ní náìtì ni ilé ó ti máa ṣe nǹkan ẹ̀. So pẹ̀lú ẹgbẹ́ mú ìyẹ̀kọ̀ wọlé pàtí ìbá ti náìtì bọ̀ ẹ̀ bá dúró.
Ṣe rí ìjọ tẹ èyí tẹ ọkùnrin bá ti ń wọlé àbí tí ìyàwó yín wọlé, ọjọ́ àwọn yẹ kẹ́ ẹ mú night, ó yẹ kẹ́ ẹ mú shift night ní kẹ́ ẹ kú òun ilé. Tó bá di lọ́jọ́ kejì, kẹ́ ẹ lọ ṣe test.
Ẹ ti tẹ́sí rẹ̀ bó ti wà nìyẹn tó ní pọ̀ tó ti tó dáa jù tó dáa jù láyé nìyẹn. Tó àti tẹ́sí ní ti tẹ́sí ó ṣe crime, tẹ́sí ó ṣe crime. Ẹni tó ní tẹ́sí bó lè fẹ́ ṣùgbọ́n láti ṣùgbọ́n òun ti ní òfin náà kan ṣe òfin náà ti pẹ́ wọ́n náà ti ní ẹ̀sìn wọn náà ti pẹ́. Kí a lọ sí tẹ́sí tó àti wá sọ́nù kọ́ padà bí ó mú padà sí Nàìjíríà tí ìjọba tó Kò sí Nàìjíríà tó mọ̀.
Azeez baba. Ẹ mọ tó ṣẹlẹ̀, ṣe àpé ọkùnrin sà, ṣe àpé ọkùnrin ni yín sà, kẹ́ ẹ tó lọ, ṣe àpé ọkùnrin lè ṣèkà fún yàn kó já orí ọ̀rá àdáàbòbò kó fẹ́ kó kẹ́nu ẹ̀.
Bẹ́ẹ̀ ni o, yóò jà ní ara rẹ̀, ẹ má lè tàn yín, yóò jà kó tó kò sí ẹ.
Ẹlòmíì bí kíní ẹ̀ dẹ̀ ṣe gbórí tó, ó lè gbọ́ ọ̀rá àdáàbòbò gan sí kó já dànù kó wá lọ tún ẹgẹ sínú ẹ̀. Betty Song.
Bàbá ọkọ mi wà gbórí dúró wà máa dá gbogbo ṣòkòtò rú.
Wọ́n látara ẹ̀kọ́ ní ọ̀sùn kan bẹ́ẹ̀ ẹ̀rọ pé Nàìjíríà ni pé bíbá yìí táyà ìjọ àti ìjọ jẹ́ orí òwúrò tó ti ẹgbẹ́ àpapọ̀ mọ́ra wọn. Òtún lè fẹ́ ní ìyá òtún lè jẹ sọ́sáì. Òtún lè jẹ ìjẹ̀kẹ́ tó jẹ́ pé nígbà tó bá yẹn jẹ. Kò sí kan kò sí àwọn artificial yẹn jẹ, kò sí ẹran ti gbé tó kí àwọn tó táyà ti bàjẹ́. Ẹni ọ̀fẹ́sì yẹn jẹ. Kò sí ni kò sí láti máa ṣe orúkọ báyìí sílẹ̀ kò tí ò ní wà òkè. Gbogbo nǹkan náà ń jẹ́ Nàìjíríà ẹ bá gbà Nàìjíríà ẹ fún ọdún láti fún àdúgbò ìbò lọ. Sáré sọ́jà alájẹyà àbújá máa gbá obìnrin mú. Àwọn tó máa ń fẹ́ ní fún wọn ni. Wọ́n máa ń fẹ́ wọ́n ti bẹ̀rẹ̀ ní fún mi. Wọ́n dára kọ́ sí gbogbo ọlọ́pàá kó wá sáàpù lọ́dọ̀ kan ní à. Wọ́n ti pé iṣẹ́ wà lára mi léyìí o. Iṣẹ́ gidi ni tí iṣẹ́ ti ìlú Èkó, àwọn ọkùnrin tó wà ní Èkó kò sí ẹ̀ka lára wọn mọ́. Wọ́n ti dá artificial. Wọ́n ti dá artificial, wọ́n ti di àdá. Bẹ̀tẹ̀ aláìní jáde akọ́dé kò sí ní. Tí àwọn bá tí ìyàwó rẹ̀ bá ló ń jẹ́ ìjọ ìyàwó rẹ̀ máa sọ ojú ojú máa ń káàdì kíákíá ni by all means ẹ fún 3 months yóò lóyún wá, ìyàwó yẹn máa lóyún wá ni. So epo tó wà lọkùnrin tó wà láti Nàìjíríà tó wá sí ìlú Èkó, epo máa ń lè epo.
Ẹnìkan lòun ò ní gbà ó pé láti airport Azeez bàbá ní àti airport lówó ti mọ̀ sí ẹ múra sí i.
Kò sí ní kò sí wọn sọ̀rọ̀ àdá kò sí wọn bá sí láti airport. Wọn á ṣe ń gbà iṣẹ́ tó wípé òun ní kí alẹ́ yìí kó tá a ti ń jẹun náà nù bá mi sanwó lé yóò gbà náà nù.
Òótọ́ ni, ó ti yé mi. Ẹ ṣé sà, mo ti gbọ́ sà, ẹ ṣé sà, ó ti yé mi sà. Gbogbo àlùbáǹsì yín mo ti mú dání, ọwọ́ òsì ló wà, mi ò ní fi jẹun. Ṣé ní ti bá ẹ ṣé sà, tí bá ẹ ṣé sà, God bless you sà. Ó yé mi tán, ó yé mi. Tí bá ń gbọ́ tàwọn èèyàn mi tó wà ní orí Uncle Azeez yìí, kí n máa gbọ́ tiwọn yìí, Azeez bàbá yìí, tí n bá lọ gbọ́, tí n bá lọ, ìmọ̀ràn yín da, kò ṣeé tẹ̀lé. Nǹkan tí dókítà sọ, mo ń ka Tolú Lọ́pẹ́, wọ́n ní he would have to wait for at least ṣé 3 months rondo àbí nǹkan bíi tondo àbí rondo, ó máa tún lọ ṣe another test again because HIV and some other infections have windows before they show up in the laboratory test. Yes, ẹni yẹn sọ bẹ́ẹ̀. Ó sọ fún mi pé màmá yẹn sọ fún mi pé, mo ṣáà ń pè ní màmá, àǹtí yẹn sọ fún mi pé doctor sọ fáwọn wípé test tí wọ́n wá ṣe yẹn 6 months, wípé test wọ́n máa ṣe yẹn pé wọ́n tó máa padà wá, wọ́n máa ṣe ó kù ẹ̀ẹ̀mejì náà máa ṣe fún wọn níbí. Bóyá after 6 months wọ́n á tún ṣe míì, another 6 months wọ́n á tún ṣe míì. Wọ́n ní tó máa fi wà clear tẹ́ni yẹn, torí woman yẹn dẹ̀ ti gbẹ. Ah, HIV gan tó gbọ́ lásán, woman yẹn ó ti kú sára. Èmi mọ̀ pé tó bá jẹ́ pé ọkùnrin ni ló mú yàwó wọlé, tíyàwó yẹn wá ní tó gbé HIV wá, ọkùnrin ò ní fẹ́ mọ́. Tó bá ti dí orí obìnrin, tóbìnrin wà ní ìlú òyìnbó tó wá mú ọkọ wálé, tọkọ wá gbé HIV wá, wọ́n á máa pàrọwà. Ẹ jẹ́ ká yí ara wa ní brain. Kíní yìí common jù láàrin àwa tá a wà ní diaspora